Àwọn ọ̀dọ́ ìlú Ìṣẹ́yìn, àwọn ọ̀dọ́ ìlú Ìṣẹ́yìn fẹ́ fún olóyè Shina Peller ní àmì ẹ̀yẹ. Ibikíbi tó bá wà kán máa bọ̀ pápápá, torí pé ètò ti ń lọ síbi kòókòdán. Àwọn ọ̀dọ́ ìlú Ìṣẹ́yìn yẹn dà, wọ́n ti gbé àmì ẹ̀yẹ yẹn dé o. Wọ́n ní olóyè Shina Peller, àwọn fẹ́ kírú eléyìí máa wáyé lọ́dọọdún. Kábíyèsí ló máa fún wọn ní àmì ẹ̀yẹ. Ọba wa Ọọ̀ni of Ifẹ̀ Onírìṣà.
Ẹ̀yin ọmọ Ṣẹ́yìn.
Mo fẹ́ kí gbogbo wa kí a ṣàdúrà fún Shina Peller, torí Ọlọ́run Olódùmarè ló lò ó, ló ṣe ló lu ọmọ. Gbogbo wa náà ni Ọlọ́run á ṣe ní olú ọmọ o.
Àmín o, Shina Peller ó fòrò.
Olú ọmọ tí Ọlọ́run ṣe bó ṣe ń yẹ lẹ́ni kò ní yẹ̀ sílẹ̀ fún un.
Àmín o, àṣẹ.
Torí òun ni Ọlọ́run lò láti ṣe gbogbo agbátẹrù gbogbo tó ṣe lé.
Àṣẹ, àṣẹ wà.
Ọwọ́ ẹ̀ á máa ròkè o. Ọ̀nà á máa là fún o.
Àṣẹ, àṣẹ kábíyèsí.
Ní agbára Ọlọ́run Olódùmarè tó dá gbogbo wa.
Àṣẹ.
Mo wá fi àmì ẹ̀yẹ yìí, Award of Excellence to Chief Shina Abiola Peller.
Àṣẹ wà.
Chief Host, Peller Unity Cup. In recognition of your immeasurable contribution and support towards youth empowerment, nation building, and unity at the maiden edition, Peller Unity Cup, held
Àṣẹ wà. Àṣẹ wà.